Pẹ̀lú yín, mò ń gbọ́ yín. Deaconess Emily, mò ń gbọ́ yín sẹ́ẹ̀. Mi ò lè wá báyẹn. Ẹ sọ fún ọkọ yín kí wọ́n send owó. Last time tí mo wá sílé yín, tẹ́ sọ pé Bánkẹ́ sick, tí mo wá pray fún, mi ò kàn sọ fún yín ni, mo fẹsẹ̀ rìn délé ni. Kọ́rọ́ ni mo gbà àti gbà yẹn. Tí bá ti rí yín church báyìí, mo máa fojú burúkú wò yín ni. Mo yẹ tí mo expect kò yẹ kẹ́ ẹ rò kò yẹ kẹ́ ẹ fún mi lówó. Mo ti mọ̀ pé ẹ tún máa padà pè mí because ogun èṣù ò jìnnà sílé yín. Di méjì tí mo like ló sì kàbí ẹnì kankan yín send owó. Ayé sì gbé di méjì hánu ni kó tó di pé wọ́n gbé mi. Ẹnì kan send owó, tí ń bá rówó mi ò lè wá. Ṣé ẹ mọ ẹ tó ń tẹyin nísìn? Ẹ mọ ẹ tó ń ta milk? Màá fẹsẹ̀ rìn, màá máa wá milk. Ẹ má bẹ̀ mí. Wọ́n máa ń gbàwọn ìwòsàn ni. Ẹlẹ́ máa send ẹ̀. Wọ́n máa ń gbàwọn ìwòsàn ni. Èwe àwọn ọba kejì ṣáà ni mo wà látijọ́ ẹ̀. Ó ẹ ń bọ́ tó ní wàásù jọ lọ́wọ́ Sunday service jàre, ó wà lórí YouTube. Gbàwọn ìsọtẹ́lẹ̀ èwo ni dáadé ẹ bá mi sọ láwìn náà ara sọ́kàwé ni.